Tó ra tébù. Ẹ̀yin tẹ́ sanwó wọlé, aṣáájú mo dúpẹ́. Ẹ̀yin tẹ́ já géètì wọlé, aṣáájú mo dúpẹ́. Ẹ̀yin tẹ́ fò fẹ́ǹsì wọlé, aṣáájú mo dúpẹ́ o. Ìfẹ́ lẹ̀ bá débẹ̀. Ẹni tá a bá ti fẹ́ràn, a kì í wòrán onítàn. Paramount King of Music, mo mọ̀ pé wá. Gbogbo ìgbà tá títí ni wọ́n máa ṣe dúpẹ́. Second edition àtúnlẹ̀kùn wò. A ti bẹ̀rẹ̀ náà nù. Bí eré bí eré o, a ti bẹ̀rẹ̀. Bí eré bí eré o, a ti bẹ̀rẹ̀. Next edition akọjá bẹ́ẹ̀, Àkàndé olóòrìn ọ̀la. Tí bá gbọ́ gbèsè lọ́sọ̀rọ̀, èmi kankan má lè dé
Bẹ́ẹ̀
Gbogbo Fuji musicians tó débi. Akilẹ̀ Sulaimon mi máa ń jó. Sulaimon mi wẹ́wẹ́. Aláwọ̀ máa láìka aláyélúwà mi Sulaimon mi aláwọ̀ adé. Ìṣàkóla ṣìlì mo dúpẹ́ dúpẹ́. Múrí mi tọ́ndà mo dúpẹ́ dúpẹ́ o. Hip hop musicians tó ń débi ńkọ́. Tóbi tó ní bàbọ̀ mi Sẹ́ríkì. Sẹ́ríkì wò ó mọ̀ owó. Small doctor mo dúpẹ́ dúpẹ́ o. Àlùkò tó jẹ́ rẹ̀ mi sìn mi. Rẹ̀ mi sìn ọmọ dáadáa láìlé o. Àríre bára ṣe gbogbo wa o. Gbogbo bloggers lápapọ̀, ìṣọwọ́ mídíà lápapọ̀, àgbà kí mo dúpẹ́. Sórí gbogbo ẹni àbáṣe lóore tí ó bá dúpẹ́, àfi bí ọlọ́ṣà kẹrù ẹni ni. Ẹ̀yin filé ilẹ̀ wá ṣàìsùn. Ẹ̀yin filé ilẹ̀ wá ṣàìsùn. Pẹ̀lú Àkàndé Abbas títí ni wọ́n máa ṣe dúpẹ́. Tí bá gbọ́ gbèsè lọ́ṣẹ̀, èmi gángan má dàdé rẹ̀ lọ. Kájọ máa tẹ̀síwájú nínú ìjọ Fújì. Àgbà kíyàn bàbá kún wa, òun tẹ̀ dálẹ̀. Kò ní bàjẹ́ lọ́lọ́ Ọlọ́run àmì àṣẹ. Akọ́láwọlé kọ́ ní tìmí kébékébé. Kébé Kwara mi. Àyìnlá bẹ́ẹ̀ ni bàbá mi. Tóbi lórí Wàsíù Àyìndé Adéwálé. Wàsíù Àyìndé olórí ọmọọba kí ló jẹ́?
Olórí ọmọ ọba, olórí ọmọ ọba, olórí ọmọ ọba, ní àgbè wọ́n rè ọmọ ọba wàá
Tóbi lórí Sáyídì Òṣùpá, tóbi lórí Sáyídì Òṣùpá.
Sáyídì
Tóbi lórí Pasuma Àlàbí, tóbi lórí Pasuma
Pasuma Àlàbí.
Ìgbẹ́kẹ̀lé mo dúpẹ́ lọ́wọ́ ẹ lọ́pọ̀lọpọ̀. Ẹ̀sà ìgbẹ́kẹ̀lé. Gospel musician tọ́lọ́dálọ́lá. Rugged man, mo dúpẹ́ dúpẹ́. Rugged man, mo dúpẹ́ dúpẹ́. Gbogbo ẹni abáṣe lóore, àní tí ò bá dúpẹ́. Exactly. Ọlọ́ṣà kẹrù ẹ̀ ní màmá ní.
Ìbágbọ́ ìgbèsì ló ṣeré.
Èmi gángan bọ̀dọ̀ dé mẹ́jọ sí àgbọ̀n kẹsẹ̀ lọ́sẹ̀rẹ̀ èmi gángan bọ̀dọ̀ dé mẹ́jọ.
Oríyọmí mi o, Oríyọmí mi Kẹ́hìndé o, Islamic artist. Mo dúpẹ́ ó ti bíyá, ó ti bíyá, Islamic musician mi ò ṣeun. Ọmọbìnrin alálùbáríkà wọ́n gbòòrì wọlé. Ọba ẹ̀ṣọ́ Ramani máa wọlé ìmọ́lẹ̀ ànábì. Ẹ̀ṣọ́ rẹ̀ ìmọ́lẹ̀ rẹ̀ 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 ẹ̀ṣọ́ rẹ̀ ìmọ́lẹ̀ rẹ̀
Ẹ̀ṣọ́ rẹ̀ ìmọ́lẹ̀ rẹ̀.
ẹ̀ṣọ́ dà ìmọ́lẹ̀ dà ìṣọ́ dà ìmọ́lẹ̀ dà ẹ̀ṣọ́ dà ìmọ́lẹ̀ dà ẹ̀ṣọ́ dà ìmọ́lẹ̀ dà ẹ̀ṣọ́ dà ìmọ́lẹ̀ dà ẹ̀ṣọ́ rẹ̀ ìmọ́lẹ̀ rẹ̀ ẹ̀ṣọ́ rẹ̀ ìmọ́lẹ̀ rẹ̀.
Ẹ̀ṣọ́ rẹ̀ ìmọ́lẹ̀ rẹ̀ ẹ̀ṣọ́ rẹ̀.
Ẹ̀ṣọ́ fíjù ní ìfújì Rámánì ní ẹ̀ṣọ́. Ìmọ́lẹ̀ ànábì mi akọrin. Àfijọ́ ní fújì ní ìmọ́lẹ̀ mi. Àṣẹ iná wá. Má ṣe bá chairman mi ò sọ ní. Aláàjì tó jẹ́jẹ́ lílì jẹ́ lílì mi. Ọkọ̀ alájà mi sì ti jẹ́mílá. Ó bàbá tẹnu jọ bí mi jẹ́ lílì. Ẹ máa kú àdúró tì mí ó, mo dúpẹ́ dúpẹ́. Gbogbo ènìyàn bá ṣe lóore tí ò bá ti dúpẹ́. Gẹ́gẹ́ bí ọlọ́ṣà kẹrù ẹ̀ màlúù kúkú jẹ́ títí ni wọ́n máa ṣàpọ́nlé. Jagunmólúkù kalẹ̀ Àlàní, Jagunmólúkù kalẹ̀ Àlàní. Jagunmólúkù kalẹ̀
Àlàní Jagunmólúkù kalẹ̀ Àlàní.
Káfí mọ́ ṣọ̀kan.
Àgbẹ̀sókè, káfí wọn sọ̀kan, kágbẹ̀sókè.
Fuji Musicians Association, káfí mọ́ ṣọ̀kan kágbẹ̀sókè. Àlàyé Sudan ẹ̀kú kalẹ̀. Ọmọ Kọ̀lá òṣèré kan. Ọmọ bàbá London ni. Ẹ̀gbọ́n Sudan ẹ̀kú kalẹ̀. Sudanu gbogbo Mushin o.
Gbogbo Mushin o, gbogbo Mushin, gbogbo ìlú tó dáná, ló mọ̀yàn. Wọ́n kì í kalẹ̀, ẹni bá dalẹ̀, wọ́n bá lọ, ẹ̀sùn ẹ̀sùn ọ̀gá.
Mo ń ṣe bá lọ́wọ́ ẹ̀gbọ́n mi ni bàbá aláyé mi Sudan. Eléyìí tó wà ní Ìkẹjà lẹ́kọ̀ọ́. Ẹ̀jìnà ọmọ Táyọ̀ máa wọlé ọ̀rọ̀ra. Ẹ̀jìnà ọmọ Táyọ̀ mi ò ṣe o.
Ayé sílẹ̀, ayé mi láyé sílẹ̀.
Òyìnbó ní property ẹ̀jìnà ọmọ Táyọ̀. Ó kú àdúró tì bàbá o. Jẹ́ kẹ́ńjìníà ọmọ Táyọ̀. Ọkọ̀ tàbíjà tó náà mi. Àfijù níbẹ̀ lọ́ba mi. Èèyàn ta láyé coordinator mi. Àìdí nùbù mi àmọ́wọ́ rẹ̀ mi. Èèyàn ti dọ̀kí ló jí gbọ́n. Ẹ̀jìnà ọmọ Táyọ̀ yóò ṣe o.
Ọmọ Táyọ̀.
Go!
Ẹ̀jìnà ọmọ Táyọ̀.
Ẹja yé lọ.
Ẹja yé lọ.
Ẹnjìnìà ọmọ Táyọ̀.
Ẹja yé lọ.
Òyìnbó ní property.
Xenophobia fans club.
Ẹja ayé lọ.
Ẹja ayé lọ.
Ẹja ayé lọ.
Àwọn eléyìí kò mí jẹ, èmi náà fọ́ fún. Àwọn eléyìí ńlá mi pa, èmi náà mọ́ wọn mú. Ayékáyé jẹ́ Àkàndé o. Ẹnjìnìà Ọmọ́táyọ̀ bọ̀bọ̀. Òyìnbó ní property àfihàn ìfẹ́ lọ́ba. Kúkalẹ̀ Olúwa tó yìí yèyé oge. Òyìnbó aláṣọ yèyé. Ọmọ dára ó rẹwà ó fáìn. Jagunmọ́lù máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Bàbá àgbàlagbà Àlàní o. Ẹ máa wọlé president gbogbo Supreme Metals Forum. Ọlá òṣèbí mọ́ mi Sudan. Ẹ̀gbọ́n ta síwájú mi àgbà kí láòṣèbí kọ́ mi Sudan mi. Èèyàn Jagunmólú mi Àlàní. Wàláì àwọn eléyìí fẹ́ràn mi, èmi náà láwọn pa. Ẹ̀gbọ́n wa ṣòṣà ni wọ́n jẹ́. Jagunmólú mi Àlàní mi o. Àlàní Adé, Àlàní Adé, Àlàní Adé, Báńkọ́lé Àlàní, ọwọ́ ló ṣe fẹ́nu jẹ, kì í ṣe ìbàjẹ́ o. Alálàní kì í ṣe ìbàjẹ́, ibi tó bá kù sí ẹ wí. Àìdára ká máa kù sí ìlọ. Ẹ làlùjọ kan bí ẹni mú kódó náà. Làwọn ṣe bí kò mí o. Aláàjì Sùdánì, ọwọ́ tó pọ̀ fẹ́ nìkan, ọlọ́wọ́n bá òní jẹ́jẹ́ ẹni tí ẹni tán ẹni dáṣọ àbùkù bọ́ra. Gbogbo mi pátá tẹ̀tẹ̀ ìjà ṣẹṣẹ àtúkọ̀ máa pọ̀ sí ẹ̀gbọ́n mi. Àwọn tí wọ́n ń ṣàìkọ́ ẹ̀ṣọ́. Ẹ̀yin kẹ́ láwọ́ tábà lọ́la adé aṣọ. Ẹ̀yin láwọ́ akọ́kúndélé Joshua. Sudan mi president Supreme Metals Forum. Ẹ̀gbọ́n Sudan lólórí gbogbo wa. Olórí wáyé. Olórí wa jọ̀wọ́. Supreme tí ń dùn, ọdún wọn ná. Ó lọ gẹ́gẹ́ bá a ṣáṣe ń wù fẹ́, kò ní bàjẹ́ lórí ẹ̀ Sudan. Olórí wáyé, ẹ̀gbọ́n àgbà
olórí wa jọ̀wọ́.
Sudanu, ẹ̀yin làwa Supreme,
gbójúlé. ẹ̀yin làwa fẹ̀yìntì.
Jagun mọ́lú ọmọlú wa máa pa Sudan mi,
tóra mi ló lọ.
Sudanu gbogbo ń ṣe o. Gbogbo ń ṣe o. Gbogbo ń ṣe o. Gbogbo ń ṣe. Ọmọ bàbá lọ́nà. Ọlọ́run ṣe bí wọ́n Sudanu. Àwọn tí mú ṣàìkọ́ lọ́ṣọ́. Onílé alágbára àfi. Ọkọ̀ tàṣà nìyẹn wá. Àlìyá ní Sudani. Ọ̀nàrẹ́bù máa ń gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan, ọ̀nàrẹ́bù ṣàgbédá. Ìyá aláya ẹ bá mi kí wọn. Máa ṣe bá lọ́wọ́ ìyá mi ọ̀nà Ṣàngó dára. Obìnrin alálùbáríkà táyé òun sọ. Ṣàngó dára. Chairman Surulere Local Government. Ṣàngó dára ló ṣe o. Ìyá aláya wọn.
Ìyá aláya wọn.
Ìyá aláya wọn.
Ìyá aláya wọn.
Ẹ làlùjọ kan bí ẹni mú gbóyó náà. Face, Face, Face TV. Jẹ́ kó lálùjọ kan bí ẹni mú gbanáyó. Apá ara mi bá ń gbé ẹ wá. Jẹun sókè máa ń gbẹ́sẹ̀ ní gbọ̀ngàn. Ẹkú àdúró tì í bàbá wọn. Ohun àjẹ kọ́lá ẹ̀sùn ìbò lọ. Ẹ bá jẹ́ lùbọ́ láwùjọ. Sọ́wọ́ sáà ọ̀yọ́ ọmọdé 20 olóògùn àmì olọ́jà ayọ̀. Wàhùlẹ̀ ní ìdáná òníṣẹ́ gbangba kiri gbà.
Oníṣẹ́ gbangba kiri gbà kiri gbà.
Jẹun sókè òun tún dà òun tún rè. Àyọ̀ká ẹja yé bí ẹni máa kú. Àyọ̀ká mi. Yí ajá yé bí ẹni pé kò ní lè sọ láwọn. Yí ajá yé bí ẹni pé kò sọ láwọn. Àyọ̀ká mi. Aláṣẹ Àyọ̀ká TV. Ọmọ tó ṣàkóso. Aláyọ̀kún kalẹ̀. Lèdí aláyọ̀ pupa. Ọmọ tó fáìn. Ẹ ṣayé lọ níbẹ̀. Ẹ ṣayé lọ níbẹ̀. Àbáyé kan ló wà mo ti sọ. Ẹ já wọn sí fàájì rẹpẹtẹ. Ẹ já wọn sí fàájì rẹpẹtẹ. Àkànbí aṣáájú. Àkànbí aṣáájú. Lẹ́ẹ̀dí aláyọ̀ mi. Aláyọ̀ lọ. Àfi pìrìsẹ́ńtà lọ. Broadcaster lọ. Àpamọ̀jà máa wọlé bàbá wa. Àpamọ̀jà ẹkùn. Ẹkùn bàbá ẹkùn. Ẹkùn ọmọ ẹkùn. Ẹkùn bàbá ẹkùn. Ẹkùn ọmọ ẹkùn. Èèyàn tọ̀nà lè fi Ṣàngó dára. Àpamọ́ bọ́mọdé bá lówó lọ́wọ́ ẹ̀jẹ̀ àpọ̀lé. Ó ṣàgbàlagbà ẹ̀jẹ̀ àpọ̀lé rẹ̀. Bọ́mọdé bá lówó lọ́wọ́ ẹ̀jẹ̀ àpọ̀lé. Ó ṣàgbàlagbà ẹ̀jẹ̀ àpọ̀lé rẹ̀. Ìwà rẹ̀ bàbá wọn yóò bá mi pọ̀lé. Ẹ jẹ́ kí n bá àwọn jáde. Àṣà ò ṣá àwọn olùkọ́lá òyìnbó ò ṣá. Ẹ ṣàbá ń tọ́jú ìyá mi ọ̀nà rẹ̀ o, Ṣàngó dára. House of Assembly member ni màmá jẹ́. Ṣàngó dára mi kọ́. Àwo ti Sanwó-Olú mi, Babájídé Sanwó-Olú mi màmá kọ́.
Tó bá dọ́jọ́ ọjọ́ kan, Ọlọ́run tó ṣe jẹ́ House of Assembly, aṣètì sẹ́nitọ̀ fún Ṣàngó dára ò dá mi lójú. Kò sí tẹ́lẹ̀ náà má rẹ̀ àní tí kò lè ṣe òun tó ṣe lẹ́yìn. Ó lè ṣe tí bàbá ní first female public governor. Wà láì kò sí tẹ́lẹ̀ náà má rẹ̀ mi kò lè ṣe. Ṣàngó dára mò ń gbà fẹ́ tó máa mọ̀. Ṣàngó wọn ò rọ́ọ̀mù ẹ̀ ṣe. Wọ́n ń bọ́ ya àjà Ṣàngó ló ní iṣẹ́. Ayé ń bọ́ ya àdìjẹ Ṣàngó ló ní iṣẹ́. Ọ̀nàrẹ́bù Ṣàngó dání. Ọ̀nàrẹ́bù Ṣàngó dání. Àwọn tẹ̀kún dáyọ̀ bàbá. Ẹ ṣá wọn sí fàájì o. Ẹ já wọn sí fàájì o. Torí pé ayé kan ló wà aṣáájú. Ayé kan ló wà àkàndó ló lọ́ba. Ẹkùn òun tún dà. Òun tún lè. Ayé kan ló wà.
Ẹ jẹ́ ká ṣàyè.
Bàmí ayé kan ló wà. Ẹ jẹ́ ká ṣàyè. Ẹ jẹ́ ká ṣàyè. Ó ìlú bàbá ìlú rẹ̀.
Ìlú bàbá ìlú rẹ̀, ìlú bàbá ìlú rẹ̀, wà pé wà tó wà lẹ́nà lẹ́sẹ̀kẹsẹ̀ lójó.
Ọmọ ayé ó yá jó báyìí. Ọmọ ayé ó yá jó báyìí. Ráìkó mú kí jọ Bùkọ́lá. Ráìkó mú kí jọ Bùkọ́lá. Àwọn yẹnu ẹ bá mi kí. Àjò Bùkọ́lá